Get rid of these terrorists within 90 days or resign.
Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣẹ̀gẹ̀dẹ̀ gbiná, ó ti ṣẹlẹ̀. Bàbá Adébóyè ó ti fún Tinubu ní oṣù 3 péré o. Ó ní àwé wá o nínú kó tackle ọ̀rọ̀ insecurity yìí, àbí kó lọ fẹ̀yìntì, kó resign ẹ. Bẹ́ẹ̀ ni, láàrin oṣù 3, ìyẹn 90 days. Kó tó di pé bàbá Adébóyè máa jáde láti sọ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí jáde pé ẹ bàbá Adébóyè ò níṣe ló support ìjọba Tinubu, láì mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o, pé kò rí bẹ́ẹ̀. Obìnrin kan tiẹ̀ jáde lẹ́nu ọjọ́ 3 yìí tó jẹ́ pé níṣe ló bẹ̀rẹ̀ sí í ṣépè fún bàbá Adébóyè àti ọmọ bàbá Adébóyè tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ ará ìlú ni wípé irú ipò tí àwọn bàbá Adébóyè yìí tí wọ́n ti dé ni wípé wọn kàn ní bọ́ síta kán bọ́ sórí social media kí wọ́n kàn máa sọ̀rọ̀ pé mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí o. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ti pọ̀ jù, tó jẹ́ pé a lot of people ni wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ní pé bàbá Adébóyè ò ní ṣe lọ support Tinubu, wípé kí ni ìdí ni wípé àwọn ọmọ Redeem, ìyẹn tó jẹ́ ọmọ ìjọ bàbá Adébóyè, wípé wọ́n fẹ́ ṣe protest, pé ṣùgbọ́n níṣe ni bàbá Adébóyè ló lọ cancel protest náà. Àwọn tọ́rọ̀ òye ẹlòmíín ti ṣépè tó ríṣiríṣiríṣiríṣi o, tó ti ṣépè fún bàbá Adébóyè àtàwọn ọmọ rẹ̀. Ẹ lára àwọn tó ṣépè, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fídíò arábìnrin kí gbogbo àká kọ́kọ́ jọ ṣe kí ni ká kọ́kọ́ jọ wò ná, kó tó di pé mo máa gbé fídíò ọ̀rọ̀ tí bàbá Adébóyè fúnra wọn tí wọ́n sọ jáde.
Evil man. Adeboye, evil man. Devil incarnation. Adeboye, shall never be well with you and your generation. Redeemed General Overseer, it shall never be well with you and your generation. Adeboye shall never be well with you. Shall never be well with your children. Shall never be well with your children children. It shall never be well with your generation. Adeboye, God will so punish you, punish your generation, punish everything that concerns you, punish your roots, punish your foundation. Adeboye, you are evil man. You are evil man. Who is talking there? You no go get sense. Oh. Adeboye, you are evil man. As sense no dey your brain, you no go get sense. God go really punish you, Adeboye. God go damage you, Adeboye. It shall never be well with you and your generation. See wetin una turn Nigeria into. I think see wetin una turn Nigeria into, Adeboye. The thing wey una turn Nigeria into, e dey sweet you because you and your fellow blood-sucking demon pastors and general overseer. Na God go punish una. Na God go damage una. As una say, it shall never be well with Nigerian children. It shall never be well with Nigerian mothers. Una see wetin happen for the community, for your state. Adeboye, you no come out to talk. Redeem members say dem wan come out to protest. You say make dem no come out to protest because Bola Ahmed Tinubu wife na your pastor for evil Redeem Church. Make dem no come out to protest. As these children Nigerians see them, na so Nigerian go see you and your family. You think say don end? Adeboye, you shall be kidnapped and be killed. This kidnapper, the bandit, they go kidnap you. They go kill you. They go kidnap your children. They go kill them. Adeboye, the evil wey you join hand dey do for this country, you will never depart from you. That evil altar where you dey stand, that evil altar will kill you and your generation. Armed robber man, thief, evil man in disguise of the name of a pastor. May God destroy your foundation, your roots. May you never see good thing in your life. Your children children will never see good thing in their life. Adeboye, evil man. Since they kidnap these children, you never gather your Redeem member. Your Redeem member, they wan come out for your state to protest. You say make dem no come out because of say Bola Ahmed Tinubu wife na your pastor. Na your pastor, shame go dey for your head, and shame will never depart from you and your generation. As una say those children dey inside forest, rain dey beat them, sun dey dry them. See wetin kidnapper dey do them. They melt rubber, they pour for those children body. Na so devil go melt poverty and shame and reproach and untimely death for your children body. Adeboye, shall never be well with you. You will not see a good thing in your life. All those Redeem member wey dey follow you, I curse all of una together. All those Redeem pastor wey dem no go get sense because of blood money all of una dey chop. Na God go kill una one after the other. God go kill una one after the other. Devil will baptize you people. Evil generation pastors. See as dem dey. Wetin dem know how to talk about na tithe. Pay your tithe, pay your offering. Those people tithe wey dem don pay for your life, na go tithe you and your children.
Na that tithe wey you collect, those evil tithe, will tithe you and your children in the corner of the hand of a bandit. He said, in the hand of a bandit, tithe will tithe you and your children and your generation. Adeboye, your generation will see tears. They will see death. They will beg for death. Their skin will be rotting before them. They will be eating their flesh and be drinking their blood. They will not see death. They will dey this world, dey rot. Adeboye, you are evil man. Evil, evil man without a mercy. You don't have a conscience. Wetin you dey preach every day na tithe. The only thing wey you know how to talk about na tithe. If dem no pay tithe, you go make heaven. You don already schedule your hell. Hellfire will never depart from you and your generation. Because when you die now, you go claim church wey you no know as e take start. I no blame you. Na the idiot man wey be say God no show clearly say na you go rule general of the carry Redeem enter the promised land. All the pastors in Redeem that is still in Redeem, all of you are evil. All the Redeem pastor, you people are all demonic. You are all evil. And anybody wey dey support evil for this country, nemesis will catch them today. Today they'll begin to eat their flesh and drink their blood. See innocent children. See a child of 6 years, see as bandit flog am. Ah, Adeboye, shall never be well with you. And other evil pastors, shall never be well with them. You never carry black hat. They will carry your death. Your death, you will die like cockroach. Even cockroach will be better than you. After your death, your children, your wife, your generation, your nemesis will end your generation in this country, Nigeria. You will never produce what they call children, children. Your generation will never see what is called children, children. Adeboye, shall never be well with you. Ogun ọba ogun mi ọhịa gbo ẹ, ọhịa gbo ẹ. Otena, this land, this Nigerian sun wey you dey march day and night. They wake up, they eat, they drink water. The cry of those children no touch your heart. Ah, God, God, evil, end time demons, demons in the garment of pastors. Woe betide you people. Idiot. Good morning, good afternoon, good evening. Wherever you see this video, share, let it go to the bastard, rotten idiot pastor of a evil, calling himself Adeboye, Redeemed General Overseer. Fua, speed for you. Fua, go back here, go. Fua, who we are.
Ẹ ti rí fídíò arábìnrin yìí bó ṣe ń ṣépè fún bàbá Adébóyè ní kíkan kíkan, wípé níṣe ni bàbá Adébóyè ní ó support Tinubu lórí ọ̀gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wò ó, nínú ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ, ẹ máa gbọ́. A lot of people ní ò mọ̀ wípé láyé ẹ̀yẹn Muhammadu Buhari, ẹni tó dolóògbé láìpẹ́ yìí, wípé àwọn bàbá yìí wọ́n máa ń lọ bá àwọn president, wípé bàbá Adébóyè ó lọ bá Buhari wípé ọ̀gbẹ́ni, take action, wípé kó get rid àwọn Boko Haram, àbí báwo ni ṣe ń gbọ́? Ṣùgbọ́n ní gbogbo time yẹn, a lot of people will not know, because torí pé kí ni bàbá Adébóyè kò wá síta láti wá sọ pé mo ti advice Buhari o? Tẹ́ ẹ bá tún gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ nípa Tinubu, ó ní you cannot command the commander of armed forces, but you can only advise him. Tẹ́ ẹ bá túmọ̀ ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ rí wípé bàbá Adébóyè ó ti gbìyànjú, ó ti advice Tinubu lóríṣiríṣi o, ní wípé òun kàn lè advice ni, ṣùgbọ́n you can't force him, you can't command him láti ṣe ojúṣe tó yẹ kó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá ń sọ̀rọ̀, tẹ́ ti ń pariwo, tẹ́ ti ń sọ̀rọ̀ wípé níṣe ni bàbá yìí tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ṣẹ́ èpè fún bàbá yìí, ṣé ẹ ti wá rí báyìí wípé àwọn bàbá yìí ń gbìyànjú o, ṣùgbọ́n níṣe ni wọn kàn wá sórí social media pé lánàá o, mo ti pe Tinubu lánàá, mo ṣẹ̀ kúrò l'Àbújá tí mo ti ṣàlàyé fún Tinubu o. Ẹtẹ́yìn náà báwo, ẹ rí i pé bàbá yìí ti gbìyànjú gangan gangan lóríṣiríṣi láti advice Tinubu. Òun ló jẹ́ kí bàbá yìí wá síta, ìyẹn bàbá Adébóyè, láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé you cannot command the commander, you can only advise him. So ẹ̀yin èèyàn, ẹ ti rí báyìí pé bàbá yìí ti gbìyànjú. Nígbà tí ọ̀rọ̀ ìtọ́ka bàbá yìí lára tán, ìyẹn bàbá Adébóyè, ló jẹ́ káwọn èèyàn máa mọ̀ wípé Tinubu, a fún ẹ ní oṣù 3 péré, ìyẹn 90 days, tàbí kó o resign, kó o máa padà sí ilé rẹ, ìyẹn ní Bourdillon, kó o máa ṣe kíni, kó o lọ máa fi ẹ̀fọ́, kó o máa fi jẹ̀kọ, kó o fẹ̀dọ̀ lórí òróòro, kó o gbàgbé ohun tó ń jẹ́ presidency o. Ẹ̀yà ẹ jẹ́ kí n fi fídíò bàbá Adébóyè náà lẹ̀ kí gbogbo wa ká gbọ́ nǹkan tí bàbá Adébóyè tí wọ́n sọ gangan nípa ọ̀rọ̀ insecurity àti ìjọba orílẹ̀-èdè yìí. Tá a bá wá wo fídíò náà tán, màá wá ṣe kí ni, àwa padà lọ sí ìparí láti ṣe analysis Tí mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ ṣe kí ni, kẹ́yìn náà kẹ́ ganu sí ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ ganu síbi comment section ẹ. Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ̀yin náà ẹ ṣe kí ni, ẹ tẹ̀ sí comment section. Tó bá ń gbọ́ tẹ̀ sójú ẹ̀, òun náà ni kò tẹ̀ sójú comment section. Bó ṣe jẹ́ nìyẹn.
You can only advise the commander in chief. You can't command him. Because if you command the commander in chief, then you become the commander of the commander in chief. That doesn't make sense. But I've tried. And God is my witness. So then, I don't want to take much of your time. What should we do now? I'm talking to you as my children. If I were asked to make suggestions, I would say quietly to our government, move fast and tell our security chiefs get rid of these terrorists within 90 days or resign. Now that, I'm sure, will sound familiar to those of you who have been following situation in Nigeria. There was a president, unfortunately, he's dead now, as Buhari, who issued such an order. Some of you will remember. Who called the service chief together and said, "I give you 3 months. Get rid of all these Boko Haram people or resign." He's not around to tell you who gave him that advice. He ran with that advice, but he didn't follow it through because he gave the order as the commander-in-chief of the armed forces. But, and I mean, the security operatives moved fast. But 3 months went, and the work was not done. So I went to see him. It wasn't the news, so this time somehow the press got to know that I visited him. Of course, they were not there when we talked. And unfortunately, like I said, it's not alive now. Or else I would have asked you to go and ask him. Sir, why didn't you follow through? Because when 3 months passed and the work wasn't done, why didn't you proceed with your, are we going to call it threat?
I won't tell you the details, but one thing came out of that meeting. Which will lead me to my next advice to our government. In case there's any of you who can get across to them. That when giving orders to the service chief this time round, we should make it clear to them that they are not only to eliminate the terrorists, they should eliminate their sponsors. No matter how influential they may be.
Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbọ́rọ̀ bàbá Adébóyè dáadáa, ó ní àwọn lè advice commander ni, ṣùgbọ́n ò lè command commander o. That is, kí ni bàbá ń sọ níbí ni wípé ẹni tí òye bá yé, ó ti fi hàn wípé bàbá yìí ti advice Tinubu ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà tàbí ní àsìkò tó pọ̀, ṣùgbọ́n kò ṣeé command pé ó yá, lọ ṣe báyìí báyìí. Àti wípé bí bàbá ṣe sọ̀rọ̀, wọ́n ní láyé kí ló ń jẹ́ ìyẹn, Buhari, láyé Buhari, àwọn gbéra, àwọn lọ bá Buhari o láti bá Buhari sọ̀rọ̀ ní time yẹn pé, ṣùgbọ́n Buhari gbọ́, ó kàn sáré halẹ̀ gàrà ni, ṣùgbọ́n kò ṣe nǹkan tí àwọn fẹ́. So tá a bá tún wò ó náà, bí bàbá Adébóyè tún ṣe wá sọ̀rọ̀ ńsìn ni wípé àwọn lè advice commander ni, a lè command commander. Nǹkan tí bàbá ń try láti sọ ńbẹ̀ yẹn ni wípé àwọn ti advice Tinubu lóòótọ́. So ọ̀pọ̀ ọgbà ni àwọn èèyàn máa ń sọ níta pé àwọn bàbá Adébóyè, kí ni wọ́n ń ṣe? Oyèdépò, kí ló ń ṣe? Ó yẹ kó ti ṣe báyìí, kó ti ṣe báyìí, kó ti ṣe yẹn. Àìmọye ìgbà làwọn bàbá yìí máa ń perú àwọn Tinubu náà, máa ń pe governor pé àá, kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí, àwọn gangan ni wọ́n stubborn lọ́wọ́ ara wọn o. Àwọn gangan náà ń fi ọmọ Nàìjíríà náà fi play politics o, tó ń wò pé kò kàn wọ́n, kò kàn wọ́n. Ẹ̀yin náà, pẹ̀lú nǹkan tẹ́ ti gbọ́ yìí, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ gbìyànjú kẹ́ fi sí comment section. God bless you. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel wa o. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé wọn sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Nǹkan wọ́n ṣàánú wa ni o, wọ́n ṣàánú wa káwọn ọmọ yìí wálé o, ní wọ́n wálé ni o. Gbogbo etí bàbá ń ṣe yí ọ̀kan o, káwọn ọmọ wálé ni o.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ dákun, ìrànlọ́wọ́ yín la ní.
Gbogbo ayé ti lọ tán, káwọn ọmọ wálé ni. Àwọn ọmọ yóò ní ṣòfò. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ ni.
Ó ti lé 72 hours ọmọ ẹ̀. Ẹ dákun, ẹ
Ó ní jẹ́ ní o.
Láti Friday, Saturday ní Ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, wọ́n kọ́ dúkìá wọn kọ́, wọ́n kọ́ dúkìá wọn ẹ̀kẹ́ tí wọ́n wọ́n wá wá.
Ìrànlọ́wọ́ la fẹ́ o.
Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́. Ọmọ mi kéré, ọmọ mi kéré, testimony mi kéré, ọmọ kékeré ni. Ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́. Ìrànlọ́wọ́ ní káwọn fi káwọn ọmọ wọn jáde ni. Ìrànlọ́wọ́ ni. Ẹ ṣàánú wa, mo ti tá lọ, ẹ̀mí mi ti fẹ́ pin lọ. Ẹ wo bí mo ti rí dúró. Ẹ ràn mí lọ́wọ́ o, ẹ bá bẹ̀ wá. Ní agbára kankan fọlọ́run bẹ̀ wá ni. Ọlọ́run tó ṣẹ̀dá wa la fi bẹ̀ wá ni. Ọlọ́run tó ṣẹ̀dá wa la fi bẹ̀ wá ni. A nídìí ìrànlọ́wọ́ ni. Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde fún wa. Kò sẹ́ni apá kankan.
Oh boy, see the way people dey rush to snap picture with celebrity VDM. VDM, omo, integrity choke. Oh, the Ratep movement, I love this.
Bring back our children. Let all passenger come down and walk. Let all passenger come down and walk. Let all passenger come down.
It's too much.
Tẹ́lẹ̀, ẹ gbọ́ o, fún orílẹ̀-èdè Nàìjíríà. Mo rí warehouse tó pọ̀ tí wọ́n kọ NLC, Nigeria Labour Congress, sí kan, wọ́n kọ TUC, wọ́n kọ Nigeria Union for Teachers, wọ́n kọ Àgbẹ̀kọ̀yà, wọ́n kọ PFN, wọ́n kọ CAN, wọ́n kọ OPC, wọ́n kọ Àmọ̀tẹ́kùn, wọ́n kọ Ìrùn Ẹkùn, wọ́n kọ Body of Christ. Wọ́n ṣàkọ sínú àwọn hall wọ̀nyẹn lọ. Mo wá rí i pé Tinubu wọ hall yẹn wá, àwọn èèyàn wá tinú hall kàkà yẹn, wọ́n wá tẹ̀lé, ó wá kó wọn wọ Àbújá. Bó ṣe kó wọn wọ Àbújá, ó wá ń pín dọ́là sí everybody wọn àtàwọn CAN àti gbogbo wọn. Ó wá ń pín dọ́là fún wọn, gbogbo inú wọn wá dùn. Mo wá béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ ìran tí mo rí yìí? Olúwa àwọn ọmọ ogun wá sọ fún mi pé bí àwọn bọba náà pẹ̀lú àwọn jíò ńláńlá, gbogbo wọn ni wọ́n kó ní hall wọn lọ, tí wọ́n ṣàkọrúkọ wọn. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí yìí? Ọba àwọn bá wá sọ fún mi pé gbogbo ohun tí ẹ rí, bóyá Nigeria Labour Congress o, TUC o, Nigeria Union of Teachers kó PFM o, CAN o, pé àkókò tí à ń lọ lọ́wọ́ yìí, pé gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ń ṣiṣẹ́ fún, pé òwò ni wọ́n fi ẹgbẹ́ wọ̀nyẹn ń ṣe, pé kì í ṣe pé wọ́n fi ran ará ìlú lọ́wọ́ àbí wọ́n fi ran Body of Christ lọ́wọ́, pé gbogbo ohun tí mo rí yẹn, ìjọba ń fi wọ́n fi àwọn orúkọ wọ̀nyẹn ń ṣòwò pẹ̀lú ìjọba ni o. Pé tí mo bá rò pé gbogbo ìran ẹkùn, gbogbo nǹkan tá a dálẹ̀, pé àǹfààní kan máa wá síbẹ̀ fáwọn ọmọ Ọlọ́run àbí ìjọ àbí orílẹ̀-èdè àbí ilẹ̀ Yorùbá, pé kí n gbàgbé ọ, pé àwọn tí mo rí yẹn pé kì í ṣe bíi tàtọ́, pé èyí tó ń lọ lọ́wọ́ wọ̀nyí, pé wọ́n fi ń ṣe òwò pẹ̀lú ìjọba ni o. Pé kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà o, bí a bá ń retí pé ìgbàlà wa máa ti ọwọ́ àwọn gúrùpù wọn wá, pé ká gbọ́kàn kúrò bẹ́ẹ̀, pé àwọn olórí wọn fi wọ́n ṣòwò ni, àtàmọ̀tẹ́kùn àti ìran ẹkùn àti ìdí ẹkùn àti ihò ẹkùn o. Wọ́n sì tún máa dá àwọn ẹgbẹ́ kan lẹ̀ pé òwò ni wọ́n fi ń ṣe o, OPC o, gbogbo pé wọ́n ti fi ń ṣòwò o. Kò lè sí ọ̀nà àbáyọ kankan ní ìṣòro orílẹ̀-èdè yìí o, àfi tí Nàìjíríà, tọ́lọ́run bá pín Nàìjíríà, kólúkúlùkù lọ ìlọ rẹ̀ ni. Ìyẹn ìkíní. Èkejì, eléyìí tí àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn general overseer Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá, Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún gbogbo ọba Yorùbá pé ìjì tó ń jà nílẹ̀ Yorùbá yìí, tí ẹ bá dáwọ́ ẹ̀ dúró, kẹ́ ẹ tètè múra sí i, pé yóò padà sórí yín o. Ààfin ni wọ́n tí wàá máa mú yín, tí wọ́n máa pa yín. Ẹ̀kọ́ ilẹ̀ Ẹ kọ́ lọ sẹ́mọ̀ pé mo sọ fún gómìnà Èkìtì ní February, mo sọ fún bàbá Ṣèyí Mákindé pé mo máa rí wàhálà alága tá fẹ́ dá sí lọ́rùn torí president ambition rẹ̀, ṣùgbọ́n mo ti ní kí gbogbo wa gbàdúrà. Irọ́ o, wọn kọ̀. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi ní ìsìn ò pé bí àwọn ọba ilẹ̀ Yorùbá ò bá dìde kí wọ́n múra wípé àwọn á máa pa wọ́n, wọ́n á máa wá sínú ààfin, wọ́n á dẹ̀ máa gbá àwọn ọba, wọ́n á dẹ̀ máa pa wọ́n ní ìkankan, wọ́n á máa pa wọ́n ní ìkankan. Pé kí n kọ́lẹ̀ ìyẹn ìkíní o. Èkejì, ọba àwọn bá ní kí n sọ fún ọ̀gá ọlọ́pàá. Mo rí ọ̀gá ọlọ́pàá dísù tó ṣẹ̀ jẹ́ yìí, mo rí àwòrán rẹ̀ pẹ̀lú àwòrán ọ̀gá sọ́jà lágbájá tó ti kú. Wọ́n wá wà ní airport. Ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Wọ́n wá wà ní airport, àwòrán lágbájá wá ń tẹ̀lé ọ̀gá ọlọ́pàá tó ṣẹ̀ jẹ́ yìí. Mo wá béèrè pé kí ni ìtumọ̀ ohun tí mo rí yẹn àti àpẹẹrẹ. Ọba àwọn bá sọ fún mi pé kí gbogbo wa gbàdúrà fún ọ̀gá ọlọ́pàá tó ṣẹ̀ jẹ́ yìí. Bá a ṣe fi lágbájá rúbọ ní Nàìjíríà, wọn ò gbọdọ̀ fi rúbọ lágbára Ọlọ́run. Àdúrà àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ gbà lórí ẹ̀. Wọ́n lè dájọba irú jù bẹ́ẹ̀ lọ, ó máa ráṣeyọrí ńlá kan sí. Ẹ lọ kọ́lẹ̀. Ẹni tí ọmọ májẹ̀mú láti inú oyún wá ni, ọmọ tí ìlérí wà fún láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ wá fún ìyá tó bí. Ṣùgbọ́n o, ẹ jẹ́ á dìde ká gbàdúrà fún ìjọba Nàìjíríà. Wọn ò gbọ́dọ̀ fi rúbọ bí wọ́n ti fi lágbájá rúbọ. Mo rí àwòrán lágbájá wá ń tẹ̀lé káàkiri. Èyí tí mo rí ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo gé nítorí ìjọba ni wọ́n. Orí afẹ́fẹ́ ni mo dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí. Búburú kan ò dẹ̀ ní ṣubú lù, kò ní ṣubú lù ìdílé ẹ̀. Tẹ́ ẹ mọ̀ pé mo sọ tìyàwó Àjùmọ̀bí lọ́jọ́ kìíní àná. Mo sì sọ fún Ọ̀yọ́ State, pàápàá Ìbàdàn, pé ẹ máa gbàdúrà, wọn kọ̀. Ìyẹn nípa ti ọ̀gá ọlọ́pàá. Eléyìí nípa ti Body of Christ. Láìpẹ́ yìí, bàbá Adébóyè sọ wípé ká gbààwẹ̀ ó tó yá, ká protest ó tó cancel ẹ̀. Eléyìí ṣe ohun Olúwa o. Àwọn PFM ń ṣèsọjí káàkiri báyìí, àtàwọn GO wọ́n ti tún lọ gbé crusade, mega crusade sílẹ̀ l'Àbújá. Bí ẹ ti fi wá pa owó ní 2023 tẹ́ ẹ tà wá fún ìjọba ọ̀run àpá èdè tá a wà nù ẹ̀ yìí, ẹ tà wá fún ìjọba ikú àti pòkú tá a wà nù ẹ̀ yìí, ẹ má tún tà wá ní ọdún 2026 yìí o. Ẹ̀yin bàbá bàbá wa nínú ìgbàgbọ́, bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà, bàbá Ìsáyà, bàbá Ẹ̀sọ́ládélé, bàbá Oyèdépò, gbogbo yín PFM, bàbá wa lò, ẹ má tún ta Body of Christ ní 2027. Ẹ má tún fi wá gba owó ní Àbújá ò, torí ẹni tó ń gbé sọjí lọ sí Àbújá ní ìsín o, láti tó lọ máa fẹnu tulẹ̀ owó láì rò tọjọ́ ọ̀la o. Mo sọ̀rọ̀ láti sọ̀rọ̀ ìyẹn ìkíní. Àkíyèsí kejì, bàbá Adébóyè ní kí wọ́n ṣe àdúrà. Bàbá Adébóyè, tí ẹ bá fẹ́ kí àdúrà wa ó gbà, ohun tí ẹ lè ṣe rèé o. Ẹ pé gbogbo àwọn àgbààgbà yẹn kí ẹ gather ara yín, bí ẹ tiẹ̀ wọ́de, ẹ gather ara yín gẹ́gẹ́ bí àgbà sí camp, bó jẹ́ camp ọ̀dọ̀ yín, bó jẹ́ ti MFM, bó jẹ́ ti CAC, bó jẹ́ ti mọ́tò bàbá Oyèdépò, ẹ gather ara yín jọ síbẹ̀ ní ọjọ́ 3 pé àbí ọjọ́ kan, kẹ́ wá pàṣẹ fún gbogbo àwa Body of Christ kí gbogbo wa wà lọ́jọ́ kan nínú church, bó jẹ́ Sunday kan, ká ké pe Ọlọ́run wa. Within 24 hours, Nàìjíríà máa lómìnira. Ṣùgbọ́n pé Táyé ṣe tiẹ̀ lọ́tọ̀, Ìdòwú ṣe tiẹ̀ lọ́tọ̀ yìí, kò ní í sí ìṣọ̀kan bẹ́ẹ̀, kò ní láì sí unity. Unity nìkan ṣoṣo lè sún bẹ̀rù o. Láì sí unity láàrin Body of Christ, a lè borí ogun yìí o, àfi Ọlọ́run. Àkókò dẹ̀ ti tó. Olúwa sọ fún mi pé wọ́n á máa wọnú chọ́ọ̀chì, wọ́n á máa wọ orí òkè, wọ́n á lọ máa pa àwọn èèyàn, torí mo rí màálùú tó wọ chọ́ọ̀chì, tó dẹ̀ ń kó àwọn èèyàn jáde, tó ń kà wọ́n pa, tó dẹ̀ ń kó àwọn èèyàn lọ orí òkè ìṣẹ̀lẹ̀, tó dẹ̀ ń kó àwọn èèyàn látòrí òkè, tó dẹ̀ ń kà wọ́n pa. Olúwa sọ pé bandits tẹ́yìn wò yìí, very soon Wọ́n máa gun wọnú church, wọ́n máa gun orí òkè, wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn. Ẹ tún kọ́ ilẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà, búburú kan ò ní ṣubú lù wá o. Ìran búburú yìí kò ní ṣẹlẹ̀ wa lórí o. Ẹ take note. Ní tí mo fẹ́ sọ fẹ́yìn body of Christ nìyẹn. Ẹ jẹ́ kí gbogbo wa unite. Ìjọba yìí kò mọ̀ràn èèyàn, kò rán, kò sí tó kàn pẹ̀lú protest o, àfi tọ́lọ́run bá gbà wá. Bàbá Adébóyè, má dẹ̀ gbàgbé wípé ẹ̀yin ní ìjọba APC lò wọlé sí body of Christ lára. Nígbà tá a fẹ́ wọlé, Tinubu kọ́kọ́ set ìyàwó ẹ̀ wọ Redeem kó wá jẹ pásítọ̀. Ìgbóyà ó mú ọmọ yín Àǹbọ̀dé, ó fi ṣe gómìnà, ó yọ. Ìgbà ó yá, ó mú ọmọ yín bàbá Ọ̀ṣínbàjò, ó fi ṣe vice, títí ó fi achieve goal rẹ̀. Ibi tán ti mú wa nìyẹn o. Tí a bá dẹ̀ bọ́, ẹ̀yin lẹ́ gbà wá náà lẹ́ẹ̀kan ṣe tuntun tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe àti wọ́ o. Ọlọ́run yóò yọ wá o. Ní ìtẹ̀síwájú, ìṣẹ̀lẹ̀ kan sì wà lójú ọ̀run nípa election 2027. Láìsí ìṣẹ̀lẹ̀ yẹn, Olúwa ní kí n má sọ nǹkan kan nípa 2027 election tó máa wọlé àbẹ́ tó wọlé. Ìṣẹ̀lẹ̀ yẹn sì wà lójú ọ̀run. Ní lẹ́yìn yẹn, kí ẹ gbọ́ mi o. Ọba àwọn bá ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Wike, ní ọjọ́ tí politician ti ń ṣẹ̀sín láyé níjọba, very soon ẹ̀ ní gbórúkọ Wike mọ́. Inú ràbọ̀ràbọ̀ rẹ̀ ni yóò fi kú. Secondly, Sowore, mi ò rí nínú ipò àyànfẹ́ ni o, ṣùgbọ́n kò sí ní, mi ò lè sọjọ́ ọ̀la o. Jonathan náà, mi ò tí ì ríran kankan nípa rẹ̀. Obi, mi ò ríran kankan nípa rẹ̀. Mákindé, mi ò rí nǹkan kan nípa rẹ̀. Mo sọ tamẹ́sì lọ́jọ́ sí. Ẹni méjì tí mo sì rí tí wọ́n jọ ń fa mọ́ àsíá Nàìjíríà, Tinubu àti Àtíkù ni. Mi ò wá mọ tọ́lọ́run lè ṣe o, bóyá ìṣẹ̀lẹ̀ yẹn lè wá yí gbogbo nǹkan padà o. Ẹ take note. Ní election ti Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, mo rí i pé kò tí ì dóde àìsàn yìí. Ó ṣeé ṣe kó wọlé o, ṣùgbọ́n mi ò tí ì rí i pé wọ́n announce ẹ̀. Election dẹ̀ ti súnmọ́ ilé. Kì í dẹ̀ ṣe pé bóyá kò ní wọlé, ṣùgbọ́n ìjọba òkè lè má fẹ́ gbé fún un. Kí gbogbo wa gbàdúrà fún un, torí ẹni tó ń bọ̀ bẹ́ẹ̀, ó ń bọ̀ wá bà Ọ̀ṣun State jẹ́ ni, kì í ṣe pé ó fẹ́ wá tún Ọ̀ṣun State ṣe. Mi ò dárúkọ ohun tí mo mọ̀ ní. Ìjọba èkejì tí Bíọ́dún Èkìtì fẹ́ ṣe, ó máa ní ọmọ Èkìtì lára. Ẹ jẹ́ ká gbàdúrà fún gómìnà ìjọba Èkìtì o, kí Ọlọ́run kó má jẹ́ káwọn èèyàn búburú hijack ìjọba lẹ́ẹ̀kejì mọ́ lọ́wọ́ o. Ẹ kọ ohun tí mo sọ yìí sílẹ̀ o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ní ti Ogun State, Adédùbú, àbí kí lorúkọ tí wọ́n pè gómìnà tó contest fún PDP, tí Gbẹ́ngà Daniel Àtàmúsò bá fẹ́ kí gómìnà tó wà ń bẹ̀ kó pa òun rẹ́ pátá, kó pa wọ́n, kí ó bury wọn politically, kí gbogbo wọn pawọ́pọ̀ kan sì kan. Bí bẹ́ẹ̀ kọ́, mo rí i pé politically àti lively, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó síwájú gómìnà tó ń lọ níbẹ̀ yìí ni ó gbé pósí wọn tó dẹ̀ bury wọn for life. Olúwa dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà Ogun State ni ó bury nínú ìjọba tó ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn political ní ìjọba yẹn yóò palẹ̀ rẹ̀ mọ́.